Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa onílé lóko lọ́nà lẹ́yìn odi. Mú kí yín wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọ̀dẹ̀ òdùn bí etí tẹ̀ fi ń gbọ́ wa ọmọ nídìí. Bákan náà, ojú tẹ̀ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ̀dùà. Ẹ ò wá ní ròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ. Tó ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé orílẹ̀-èdè Yorùbá, a ní láti dá dúró, a ní láti dá yàtọ̀, a ní láti dá dúró, a ní láti dá yàtọ̀, nítorí wípé àsìkò ti tó, àsìkò òmìnira wa ti tó. Láti all over 191 states, I mean 191 local government àti 36 states, bóyá 39 states, kò sí state tí a ò tí ì lè máa gbọ́ ajínigbé, kò sí state tí a ò ti gbọ́ ajínigbé. Ṣé wàá mọ tó tún wá ṣe pabambarì bẹ̀? Ilẹ̀ Yorùbá nìkan ló wá fẹ́ dàbí pé wọ́n ti sọ di hideout. Ilẹ̀ Yorùbá nìkan ló wá dàbí wípé ojúṣe ọmọ Yorùbá. Ṣé bá dẹ̀ ṣe máa máa tẹ̀síwájú leléyìí? Ẹ jẹ́ á sòótọ́ fúnra wa. Ẹ wo, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ fáǹfààní ìwọ tó o bá wò pé wẹ́ à kò délé mi, kò dọ́nà mi, Ọlọ́run bá mi ṣe, Fúlàní ò kàn mí. Irọ́ o. Ohun tí ò yé yín ni wípé bí ìran Fúlàní bá fẹ́ gbé èèyàn, tó bá jíyàn gbé, wọ́n yí béèrè bóyá ẹ ọmọ Yíbò ni ẹ, ọmọ Tápà ni ẹ, ọmọ Ìbàdàn ni ẹ, ọmọ Ọ̀ṣun ni ẹ. Irọ́ o. Lọ́gán tó bá fẹ́ ṣiṣẹ́ láabi wọn yìí, wọ́n tiẹ̀ fẹ́ mọ̀ bóyá ọmọ Ìbàdàn àbọ̀mọ Ògbómọ̀ṣọ́ ni ẹ, kíkó ni. Ìdí nìyí tá a dẹ̀ fi ń pariwo wípé ọmọ Yorùbá, ẹ jẹ́ agbára wa. Ìdí nìyí tá a fi ń pariwo pé ọmọ Yorùbá, ẹ má já sùn lé mọ́, nítorí bó ṣe wà yìí, tí a ò bá múra, àfàìmọ̀ kó má jẹ́ wípé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ ni. Débi tá a bá dé yìí títí di àkókò yìí, wọn a ò lè ṣe kó má gbọ́ àwọn ibi tí Fúlàní ti ṣọṣẹ́. O ò lè ṣe tó bá tan rédíò ẹ tàbí kó wà lórí YouTube, wàá máa gbọ́ gbogbo bá a ṣe máa ń pariwo pé àwọn Fúlàní lọ́tùn, Fúlàní lósì, Fúlàní ti ṣe lè, Fúlàní ti ṣàgbo. Kí ló dé? Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé? Ṣé bá a dẹ̀ ṣe máa máa wò lélẹ̀ tí a ò dẹ̀ ní sọ̀ kankan? Torí ẹ̀ la ṣe pariwo pé ẹ jẹ́ á jí lójú oorun. Yorùbá, ẹ má sùn, ẹ ti sàsùn péye. Bẹ́ẹ̀ ni, ẹ wo gẹ́gẹ́ bí information tó tún tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ìwà òṣì orí burúkú táwọn Fúlàní hù. Ǹjẹ́ ẹ mọ̀ pé níbi tí wọ́n ti lọ ṣọṣẹ́ ní of recent, arábìnrin olóyún kan ń bẹ́ńbẹ́ tó jẹ́ wípé yóò bí tèmi tọ̀la ni. Níṣe ni Fúlàní kan láti máa dúró tì pé òun á yọ ọmọ inú ẹ̀. Ṣé báyìí làwọn aráabí ṣe dájú tó ni? Ó ní láti máa sọ pé òun á yọ ọmọ inú ẹ̀. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fọlọ́run náà pé irú ẹ̀ ò padà ṣẹlẹ̀. Ẹjọ́ tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kọ́, ṣé kò ní pa ọmọ, kò ní pa ìyá náà? Ọmọ Yorùbá, láti fi lè jẹ́ kó yé yín wípé ẹ jẹ́ ká ronú, Fúlàní yìí, a ní láti dá wọn lẹ́kun àṣekọ́ńdá nílẹ̀ wa. A ní láti stop wọn, because if not so, kó bá yẹ tẹ̀ fẹ́ gbalẹ̀ wa nìkan ni kò fẹ́ dà, kò bá dà, wọ́n fẹ́ pa wá, wọ́n fẹ́ run wá ni. Ara tá a fi ń pariwo pé Yorùbá, ẹ má sùn nìyẹn. Yorùbá nation la fẹ́. Ara tá a fi ń pariwo pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó gan-an nìyẹn. Torí ẹ̀ la ṣe ń pariwo wípé a nílò ìrànlọ́wọ́ yín wípé kí a lè gba òmìnira wa. Torí ẹ̀ la ṣe ń pariwo pé a nílò ìrànlọ́wọ́ yín kí a lè gba òmìnira wa, nítorí tá a bá ti gba òmìnira, ẹ wo, kò ní sí wàhálà mọ́, kò ní sí gbogbo eléyìí, gbogbo eléyìí la máa yanjú. Ẹ wo, ẹ̀yin mi, bàbá mi, Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá ń bó ẹ bó ẹ bó ẹ bó ẹ bó ẹ bó kó lọ fà. Ṣẹ́rí tá a bá kọ́ fún àwọn ará bíi wọ́n ti wá sọ Yorùbá, wọ́n ti sọ wá di igbá ìkólẹ̀ all over 194 local government. Ẹ wo, kò sí ibi tí wọ́n ti pààyàn tó ọmọ Yorùbá. Kí ló dé? Tàbádẹ́ wàá wò ó, a máa ń sọ wípé wẹ́ẹ́ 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 wọ́n Nàìjíríà, níbo la ti jẹ́ wọ́n Nàìjíríà? Ẹ wo, ẹ jẹ́ àkàtẹ́jíṣẹ́ àwọn èèyàn jọ.
Ẹ já gbọ́n tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation ló lè ṣe o. Òmìnira ilẹ̀ Yorùbá òun la fẹ́. Bẹ́ẹ̀ ìkan jẹ́ kó yé wa, ó ní ọmọ Yorùbá, ẹ dìde o, nítorí wípé àsìkò ti tó láti gba òmìnira wa. God bless Yorùbá Nation. Olóyè bàbá wa Sunday Igboho Òòṣà, freedom for bàbá. Bẹ́ẹ̀ ni o, freedom for ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa o. Mo kí yín o bàbá. Bákan náà, bàbá wa Ọláyẹmí Kóìkí, bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà pẹ̀lú bàbá wa, a kí yín o wípé ẹ kú iṣẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọlọ́run á san wá ní ẹ̀san, àwọn alálẹ̀ á gbè wá. Oòduà Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. God bless Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, Oòduà Nation is the only solution. Bẹ́ẹ̀ nìkan ní ẹ̀san ayọ̀ ní Ọlọ́run ó san gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dìde fún òmìnira. Bàbá wa Professor Banji Akíntóyè, a kí yín. Bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Ọláyẹmí Kóìkí, a kí yín wípé ikú kò ní wá gbèsè o. Yorùbá máa dúró pẹ̀lú gbogbo ẹ̀, Yorùbá sì máa gba òmìnira. Bẹ́ẹ̀ ni o, Yorùbá máa dúró. Kó dẹ̀ tó lè dúró, a nílò ìrànlọ́wọ́ gbogbo wa. A need kí gbogbo wa support ká lè gba òmìnira wa. A need kí gbogbo wa support ká lè dìde fún òmìnira wa. Èyí tá a ṣẹrú ti tó. Ọmọ Yorùbá, ẹ wo bó ṣe ń pa wá nípa ìfọ́náfọ́ṣù. Ṣé ti Kwara la fẹ́ sọ ni? Ṣé àwọn àdúgbò agbègbè ibi tí wọ́n ti gbà nípínlẹ̀ ibẹ̀ tó jẹ́ wípé kò sí nǹkan tí àwọn ọba tàbí gómìnà ibẹ̀ tí wọ́n rí ṣe sí? Kò sí. Bẹ́ẹ̀ tún nìkan jẹ́ pé Ọlọ́run ọba yóò san gbogbo àwa Yorùbá Nation agitators ní èrè ayọ̀, nítorí wípé kò rọrùn kéèyàn tó lè dìde fún òmìnira. Bẹ́ẹ̀ ni o, kò rọrùn. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ máa bá wa support, àtìlẹ́yìn yín la fẹ́, nítorí wípé ṣé ẹ mọ̀ wípé àgbájọwọ́ báyìí òun la fi ń sọ̀yà. Báwa ṣe ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, tí ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa náà bá ń dìde láti pariwo òmìnira wípé sẹ́ẹ̀ ó ti tó, ìyà ti tó, ẹ máa rí i pé ó máa easy fún wa láti lè sá eré yìí. Ẹ wo ẹ̀yin mi, bàbá mi, ẹ bá wa share ẹ̀. Tó yẹ láyé pariwo kí ẹ máa bá wa share, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ ó yà àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. A máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó wá láò ní dé, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.